Boyfriend yín ni àbọ́kọ yín tẹ́lẹ̀ àbí boyfriend yín tẹ́lẹ̀? Ọmọ mélòó lẹ bí fún un? Ìgbà mélòó lẹ jọ gbé? Kí làwọn àjọṣepọ̀ tó wà láàrin yín ṣáájú àkókò pé kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀?
Wọ́n bá mi bẹ̀ ní àdúgbò, kò gbọ́. Níbi tínú rẹ̀ lè dé, ó ní tí n bá lọ pé òun máa nà mí pa. Mo tún kẹ́rù padà. Ọjọ́ tí mo kẹ́rù padà ló tún nà mí tí mo wá sọ̀sùn. Aago 2 ni mọ́ èmi wá pàdé mi ní ìyànà Kòyí.
Ṣé 2 òru?
2 òru.
Ah.
Aago 2 òru, ìrì mọ́tò tí mo lè wọ̀, mo sáwọn mọ́tò Ifẹ̀ lẹ́ni lọ bí òǹdó bí àkànló ṣàgbé mi.
Ó ti tó ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó ti kẹ́rù mi sá lọ, tí màá lọ bá àwọn òbí, tí màá lọ bá mọ̀mẹ́, tí wọ́n á sọ pé yóò wà. Wòlíì yẹn ló mọ́ ń bá wọn ṣe kíní yẹn tá sá fi Tá sá fi kó ẹrù yẹn padà.
padà.
Even mọ̀mẹ́ ẹ̀ gangan sọ wọ́n láwọn ti lọ sí Ọ̀ṣun Òṣogbo lọ bá di ẹrù ẹgbẹ́ rí pé kó sá tiẹ̀ fi gbébì kan. Owó tí mo ní náà mo fi rajà sínú ṣọ́ọ̀bù, ra everything, mo ra nǹkan fún àwọn àbúrò mi gan tó kọ́ṣẹ́ télọ̀ gan, mi ì ra anything fún. Ó sàkókò lọ́dọ̀ mi. Mo rọ ọmọ kan ní Zaria, èmi àti ẹ̀ ń fẹ́ra, mo ti yọjú sí àwọn òbí ẹ̀.
Mo ní iṣẹ́ tá a ṣe, mo ní ọ̀gẹ̀dẹ̀ méjì la fi, ọ̀gẹ̀dẹ̀ méjì tó máa lẹ̀ pọ̀ la fi máa ń ṣiṣẹ́ yẹn. A máa bò sí etí odò àbí ilé ìwẹ̀.
Wàhálà àti ìjà ńlá mà ti bẹ́lẹ̀ láàrin ọkọ àtìyàwó méjì, tó jẹ́ wípé ọkọ àtìyàwó yìí, àwọn méjèèjì pinnu lọ́kàn ara wọn o, tí wọ́n sì lọ fi ọ̀gẹ̀dẹ̀ tó lẹ̀ papọ̀ tí wọ́n fi lọ sọra wọn wípé àní yára wa, èkùrọ́ lalábàákú ẹ̀wà, wọ́n máa ṣe tìyẹ́ títí dalẹ́ nì. Lẹ́yìn òrẹ́yìn ni ìyàwó yìí tún kó ẹrù jáde kúrò nílé ọkọ rẹ̀ o. Ní ọkọ rẹ̀ tún gbìyànjú wípé kó tún nojú síta láti wóbìnrin míì. Lẹ́yìn òrẹ́yìn, gbogbo obìnrin tó bá ti ń bá pàdé, èṣù ẹ̀ ní oyún ò mà dúró, iṣu ẹ̀ mà ní oyún ò mà dúró. Kàyéfì ńlá mà lélẹ́yìí o. Lọkùnrin ìwà pariwo síta wípé ṣé kìí ṣe wípé àsopọ̀ ọlọ́gẹ̀dẹ̀ táwọn lọ rì mọ́nú ibi etí odò iná fa wàhálà tóun ò fi lè dọlọ́mọ láyé o, wípé kí gbogbo ọmọ Nàìjíríà kan ṣàánú òun, wọ́n bá òun bẹ̀yàwó yìí, àbótí lọ́wọ́ nù rẹ̀ ni, àbí lẹ́yìn ìgbà tí òun lọ gbé ọ̀gẹ̀dẹ̀ tí wọ́n sọ pé kóun lọ gbé jù sídìí odò, lẹ́yìn ìgbà tóun lọ gbé rì mọ́lẹ̀ sídìí odò tán, sọ ní tó lọ ṣe ni. Àwọn méjèèjì mà ti ké gbàjarè síta, eléyìí níwọ ni, tọ̀hún níwọ ni. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ mà tètè wá wo fídíò yìí kẹ́ ẹ bá lè rí fi ṣàríkọ́gbọ́n o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ ń sora yín pọ̀, tẹ́ ẹ mọ̀ wípé n ti ń bẹ lẹ́yìn ọ̀fà ó jèjè lọ, tẹ́ ẹ lọ máa máa sora yín pọ̀ nílé babaláwo, ẹ mà tètè wá wo fídíò yìí kẹ́ ẹ mà fi ṣàríkọ́gbọ́n tiyín. Nǹkan máa ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, nǹkan ń ṣẹlẹ̀ nílẹ̀ dúníyàn o. Ẹ wo fídíò yìí kẹ́ ẹ fi ṣàríkọ́gbọ́n tiyín o.
Boyfriend yín ni àbọ́kọ yín tẹ́lẹ̀ àbí boyfriend yín tẹ́lẹ̀? Ọmọ mélòó lẹ bí fún un? Ìgbà mélòó lẹ jọ gbé? Kí làwọn àjọṣepọ̀ tó wà láàrin yín ṣáájú àkókò pé kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀?
Ok sir, bí a kì í mú láti ìbẹ̀rẹ̀ sir.
Ẹ mú, ẹ jẹ́ ó yé mi, ẹ jẹ́ ó yé mi. Ojú yín lọ gentle ní àbẹ́yìn gangan?
Ojú mi gentle ni sir.
Ẹ̀yin ò gentle?
Mo gentle gan.
Àwọn ojú mi gentle ní tẹ́ ẹ sọ ohun, ẹ sọ pé ẹ̀yin ò gentle lẹ sọ ohun.
Mo gentle gan.
Ojú yín lọ gentle àbẹ́yìn gangan?
Mo gentle gan.
Ok, ẹ gbé wa débẹ̀.
Mo ṣe freedom nísìnyí, ó ti wọ ọdún 8 sir. Ọ̀sán ọmọ mummy mi kankan tí mummy mi ò ṣe freedom fún, àfi last born wa nìkan. Mo dẹ̀ ṣe freedom, ó ti wọ bíi 8 years. Mo dẹ̀ gbé sí ní Ọ̀ṣun, ó wọ 2 years sir. Mo dẹ̀ ní kí n move on, kí n wá sílùú Ìbàdàn, kí n wá máa lo life mi. Mo fẹ́ jìnnà sílé díẹ̀. Mo dẹ̀ move on pẹ̀lú friend mi. Mo dẹ̀ get shop sí side Muslim ní tabakọjá Ọlọ́run ṣògo. Mo friend mi yẹ, ó ń bá company ṣiṣẹ́, ó ń bá ẹni tí ń ta kẹ́míkà ní bá ṣiṣẹ́. Ǹjọ́ dẹ́ ìyá, mo ní mo láwọn friend kan ní Ọ̀ṣun tó ní à Adéjọkẹ́ sọ̀dẹ̀ lè lọ sékòó láti lọ ṣiṣẹ́ oṣù. Mo ní why not tí mi ò lè lọ ṣiṣẹ́ oṣù, because kí n tó kù lọ́sùn náà mo ti ń ta materials, mo dẹ̀ ní tailor ni mò ń ṣe. Mo ní mo lè lọ. Mo ní ìgbà ọ̀pọ̀ bá ti di bí oṣù bíi 2 o, kó wọn máa pè mí. Mo ní kò sí wàhálà. Mo dẹ̀ náà mọṣẹ́ méjì, ìkan gba 6 months, mo fẹ́ ṣe fi 6 months, mo ṣàfi sí 1 years. Mo ní ìwọ tí máa sọ̀rọ̀ tiẹ̀, ìwọ bá ń dúró ṣọ́ọ̀pù, mo fẹ́ hustle lọ sékòó. Mo dẹ̀ gbọ̀nà Èkó lọ, mo lọ ṣiṣẹ́ bí i 6 months, mo padà sí ṣọ́ọ̀pù mi padà. Àwọn owó yẹn náà mò ń kó, mo fi ń ra materials ṣọ́ọ̀pù tí ṣọ́ọ̀pù mi fi ń wà òkè. Nígbà tó tún yá, mo tún lọ bí i 3 months nílé. Friend mi tún ní ṣé mo lè wá sí Warri láti wá ṣiṣẹ́.
Mo ní dáa, kò sí wàhálà, pé mo lè wá, wá lọ sí mi lè wá sí Warri láti wá ṣiṣẹ́. Mo ní kò sí wàhálà. Mo dá lọ apọ̀ àbí márùn la lọ. Ok sir.
Fast forward torí time.
Ok, a sá pàdé, èmi àtẹni sá pàdé.
Warri lẹ ti pàdé?
Yes. Níbi iṣẹ́. Ó mo pe ẹni yẹn, ó ń ṣe tírélà lẹ́yìn ọ̀dọ̀ wa. Wọn ni tó bá ti ń bọ̀ láti Ìbàdàn, kó jọ̀ọ́ kó gbé mi dání, pé mo ti ń bọ̀ wá sí Ìbàdàn. Ó dẹ̀ ní kò sí problem. Ẹbí iwájú ibi mọ́tò ẹ̀ ń pe tírélà ló ń wá, iwájú ẹ̀ la wá park sí. Ó ti wá dórí mi. Mo wá fẹ́ gba fóònù, mo dẹ̀ gba nọ́mbà rẹ̀ pé kó jọ̀ọ́ fún mi fóònù rẹ̀ láti pe nọ́mbà mi tẹni tó drive tó gbé mi wá, kó ti mú fóònù mi lọ. Nígbà mo dẹ̀ pé a dẹ̀ lọ bá wọn ní òǹtẹ̀, mo dẹ̀ gba fóònù mi, a dìjọ sọ̀rọ̀. A padà ní Ìbàdàn. Àtìgbà yẹn náà láti jọ ń date, pé àtijọ́ ń sọ̀rọ̀, àjọ ń ṣe wọléwọ̀de bọ̀. Ó lẹni tó lágídí, ó máa ń bínú pé ó máa ń nà mí báyìí àti ìwọlé ni ó máa nà mí gan, pé màá rò pé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀, àbí èmi ni mi ní sùúrù fún ní nǹkan kan. Mo nígbà tí mo meet sister rẹ̀, sister rẹ̀ ní bó ṣe máa ń ṣe nìyẹn, pé kèkí ṣe èmi ni obìnrin àkọ́kọ́ tó máa ń ṣe báyẹn fún. Ìgbò sí yá, ó ní kò sí wàhálà, pé nǹkan ṣe máa ń wọnú òun ni, pé tí nǹkan yẹn bá ti wọnú òun, pé wọ́n bá ti nà mí tán, ara òun máa ó máa ṣẹ́tù. Mo ní kí ni a fẹ́ ṣe sí yun àti ìwọlé gan o tí ń nà mí. Wọ́n dá ní kí wọ́n bá ní mọ́ bínú kankan. Mo ní kò sí wàhálà. Wọ́n bá ní, mo ní tí ó wà ní wá lọ sí ọ̀dọ̀ mummy ni. Ó ní Yes.
Ẹ mummy tiẹ̀?
Ó ní tí n bá kó wá sí ọ̀dọ̀ òun, tí n bá tó kó wá ni mo tòun tó lè yọjú. Mo wá ní, àwọn mummy tiẹ̀ ń kọ́? Ló wá ní à pé ọ̀dẹ̀ rẹ mummy òun o, ṣé mo lè faramọ́? Mo ní why not, tí mi ò lè faramọ́ láti wo mummy ẹ̀. A sì lọ sí fọ́njọ́ náà tó rọ́mọ fọ́n ni a lọ ní àsìkò ọdún. Ìgbà tá a dé fọ́n, mo rí i pé mummy ẹ̀ ó rẹ mummy ẹ̀ lóòótọ́, mummy ẹ̀ ń ṣe gángan gan. Wọ́n mo ní kò sí wàhálà, pé Ọlọ́run bá dìbà ṣe o, pé mummy náà dẹ̀ wo ẹnìkan ní ọ̀dọ̀ wa o, pé a dẹ̀ lè tó bá yá a lè padà gbé mummy wá síbẹ̀, pé ó dẹ̀ ti pẹ́ náà lóòótọ́ bọ̀ wọ́n sì wà òkè, pé ẹnìyẹn sì wà òkè. Ó ní kò sí wàhálà. Mo Aláàjì, nígbà tí mo tó bí 2021, mo ní kí n move on, pé mo ti ń pa mummy pé báyìí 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 mo ti fẹ́ marry nǹkan kan. Wọ́n ní nígbà tí èsè ọkùnrin àkọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì, pé bí a kò bá dúró lórí eléyìí pé wà òkè. Mo ní kò sí wàhálà, kí n move on, kí wọ́n máa sọ mí lẹ́nu pé ó dé ní ó dèjì.
O ti marry tẹ́lẹ̀?
Mo ti marry tẹ́lẹ̀. Mo ní kò sí wàhálà. Aláàjì, ọjọ́ tí mo kẹ́rù kúrò ní ṣọ́ọ̀pù, kí n mọ̀ kí n mọ̀ kúrò ṣọ́ọ̀pù, ọjọ́ náà ìta ní ẹrù mi sùn mọ́júmọ́. Mo kó ẹrù kúrò ní ṣọ́ọ̀pù pé bí a kí n bá ti kó lọ, tá bá ti jọ wà papọ̀, ó máa wá sí ọ̀dọ̀ wa, ó máa yọjú sílé. Mo dẹ̀ pack àwọn ẹrù kódà gan, mo fún ọmọ sẹ́mi, mo fi wọ́n sá àwọn bíi télọ̀ ẹgbẹ́ mi ni, pé mo ti fẹ́ move on láti Muslim wá sí Olódó. Olódó ló stay sí. Èmi gan mo jẹ́ kó gbalé sí Olódó torí kò gbé Ìbàdàn, èmi ni mò ń gbé Ìbàdàn. Mo ní gbalé sí bíbáyìí, gbalé sí bíbáyìí. Ó láwọn ẹ̀gbọ́n lólódó o. Ó láwọn ẹ̀gbọ́n Bẹ́ẹ̀ ni.
Nígbà tó kẹ́rù délé.
Ó láwọn ẹ̀gbọ́n kan wà ní Alákíá.
Ìgbà tó kẹ́rù délé. Ìgbà tó kẹ́rù délé ẹ̀?
Nígbà tí mo kẹ́rù délé ẹ̀, ẹni ọmọ daddy Kóredé kan ló wà ní ẹ̀yìn ọ̀dọ̀ wa, bá mi kẹ́rù bọ́. Mi sọ fún wọn pé mo ti fẹ́ kó ní àdúgbò wọn. Bá lọ sáré sọ mú fóònù mi dání jọ́ náà, ló bá lọ bá daddy ẹ̀ pé, "À, mummy mi, àǹtí Àjọkẹ́ mọ̀ ti kẹ́rù kúrò ní ọ̀dọ̀ wọn bí báyìí nǹkan kan." Mi ìdẹ̀mú fóònù mi dání, bó ṣe pè direct ní wọ́n ṣe pè direct nu, ọwọ́ ẹ̀ ní fóònù mi wà. Ní bá ní à tó ní fóònù yìí sọnù ni. Wọ́n bá ní à ẹ mọ̀ jẹjọ́ o, ẹni ṣẹ̀ṣẹ̀ kúrò ní ibi báyìí ni, pé fóònù yìí ò sọnù o kankan. Bá ní níbo la ti wá lè wáyé sí? Ó ní Ìwó Road ní ká ẹ mọ̀ bọ̀. Wọ́n sá tẹni tẹni tẹni. Nígbà tí mo dé, ó ti lock ilẹ̀kùn. Mo sá kó ẹrù yẹn, mo kó síta.
First day?
Yes, mo kó síta. Mo bá lọ bá sis bọ́dà rẹ̀ kan tó fèsì ọ̀dọ̀ wọn. Ah, daddy ìbejì, báyìí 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 báyìí. Wọ́n ní nǹkan tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ lélẹ́yìí o. Mo ní à ẹni yìí mi ìfẹ́ ẹni tó ti marry ni. Mi ń sọ fún wọn pé mo fẹ́ kó kúrò ní àdúgbò ló jẹ́ kí wọ́n pe mí ìdẹ́mú fún mi dáńgbà tí mi ò lẹ́bọ lẹ́rù lérò pé nìkan máa pè. Wọ́n bá ní kásàṣẹ́ tu rẹ̀ nǹkan kan igbá kan. Ó ní láyé o, ó ní màá máa padà níṣẹ́. Ẹni yẹn tún bẹ̀ lórí fóònù, ó ní láyé, ó ní màá padà ní. Aláàjì, ó sì fún mi ní owó oṣù 6. Mi ì sọ fún mọ́ èmi ò èyí tó tún ṣẹlẹ̀ yìí, mo kàn hide ẹ̀ fún mọ́ èmi ni. Mi ì sọ fún mi lówó oṣù 6 pé kí n mọ́ ọ lọ padà anywhere ibi tí n bá ti rí lé sí bọ́ ibi tí mo ti kúrò, mi fẹ́ padà síbẹ̀. Wọ́n máa ní irú problem ni mo ní. Ó dẹ̀ fún mi lówó 6 months, 6,000. Ó tún fún mi lówó mọ́tò pé kí n kó ẹrù yẹn padà. Wọ́n bá mi bẹ̀ ní àdúgbò, kò gbọ́ níbi tínú rẹ̀ lè dé. Ó ní tí n bá lọ pé òun máa nà mí pa. Mo dẹ̀ ní kó sì wàhálà, kó fún mi mọ́júmọ́ kí n ráyè kó ẹrù. Ó dẹ̀ ní òun máa tilẹ̀kùn tó róun travel. Ó fún mi láàyè.
Mọ́júmọ́ ọjọ́ kejì, mo bá bọ́ síta níbi abákọjá Alákíá ní ìyànà ṣọ́ọ̀ṣì, ibẹ̀ ni mo rí ilé sí. Ọjọ́ 2 mo fi wá ilé ní mo ṣe ọkọ fi rí ilé. Mo sá kó àwọn ẹrù yẹn, mo kó padà síbẹ̀. Ó ń yan ládùúgbò torí bọ́dà rẹ̀ tí mo fèsì wọn yẹn, wọ́n bẹ́ẹ̀ tì ìyàwó wọn. Ẹ̀gbẹ́ ilé ọ̀dọ̀ mi ni ìyàwó wọn ti ń ro fùfú. Mo ti pè wọ́n lálẹ́ pé kí wọ́n mọ̀ gbọ́. Ẹ̀gbẹ́ ilé ọ̀dọ̀ mi ìyàwó wọn ti ń ro fùfú. Mo mọ́ lọ bá wọn pé à nígbà tí ò ṣẹlẹ̀ rí, kí nìkan tó ń ṣẹlẹ̀? Wọ́n nínú Àyìndé ti le jù, inú rẹ̀ ti ṣe kinní kan jù.
Inú kí lẹ pé?
Inú rẹ̀ ti le jù.
Kí lẹ pé ọkọ ẹ?
Àyìndé.
Ok.
Ó nínú rẹ̀ ti le jù nǹkan kan. Ah, mo ní dà, kò sí wàhálà, kí wàá nìkan tí mo lè ṣe. Aláàjì, 1 year ni mo lò ní inú ilé yẹn tí mo fi ń bẹ́ẹ̀ pé kí nìkan tó ń ṣẹlẹ̀, kí nìkan tó ń ṣẹlẹ̀. Ó Sàní rárá o, ó ṣàfàrígá. Nígbà òyà ó tún padà bẹ̀bẹ̀. Àwọn bọ́dà rẹ̀, àwọn bíi bọ̀dá Àyìndé, ẹ̀ bọ̀dá Ahmed, wọ́n bẹ̀ mí, wọ́n Bídèmí. Mo ní wọ́n Bídèmí, ará àdúgbò wa ni wọ́n Bídèmí. Wọ́n sì gbẹ́, wọ́n bẹ̀ mí. Wọ́n bá sì padà sí ọ̀dọ̀ rẹ̀. Ó ní mi lóyún. Mo ní mi mọ nǹkan tí tó ń ṣẹlẹ̀. A lọ ya scan. Sister ẹ̀ gan mú mi torí nọ́ọ̀sì ní sister rẹ̀. A lọ ya scan, wọ́n fi result hàn á padà ṣe. Nígbà tó dọ̀rọ̀ ọjà, wọ́n máa ń nà mí tí mo máa ń wálé.
Lẹ́yìn gbogbo yìí nǹkan, kí ló wá ṣẹlẹ̀?
Mi ò Sá.
Kí ló wá ṣẹlẹ̀?
Nígbà ó wá tó bí oṣù bíi 2 ọ̀nà mi, mo sá kó àwọn ẹrù.
Padà kúrò lọ́dọ̀ ẹ̀.
Yẹ, mo kó àwọn ẹrù kúrò lọ́dọ̀ ẹ̀. Nígbà mo kó lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi lọ́yọ̀ọ́. Nígbà mo dẹ̀ dọ́yọ̀ọ́, ó ní ó ti máa ń sọ fún mi pé kí n kulẹ̀ kúrò lọ́dọ̀ rẹ̀ nǹkan kan nígbà tí ò síbi tí mo fẹ́ kẹ́rù yẹn sí, nígbà tí mo ti padà sọ́dọ̀ rẹ̀.
Ìgbà tó dọ́yọ̀ọ́.
Ó ní ah, ó bá ń pe ọ̀rẹ́ mi mọ́, èmi náà ń pè mí pé tí n bá sì ẹ̀fẹ́ mo ní mo ti kó ẹrù òun. Mo ní mi dẹ̀ kẹ́rù ẹ̀ kankan. Freezer tí tọ́rọ́ bá mi fowó kún, mo ní òun nìkan ni mo gbé, mi ì kẹ́rù ẹ̀ kankan. Ó ní sàkẹ́rù padà ní mọ́mí náà pè mí pé kí n kẹ́rù ẹ̀ padà nǹkan kan. Mo tún kẹ́rù padà. Ọjọ́ tí mo kẹ́rù padà ló tún nà mí tí mo wá sọ̀sùn. Aago 2 ni mọ́ èmi wá pàdé mi ní ìyànà Kòyí. Mọ́tò tí mi ò sí ẹ̀dá mọ̀ ni mo sì ẹ̀wọ̀n ìjọ náà torí kò síbi tí mo fẹ́ sùn. Wọ́n wá pàdé mi ní ìyànà Kòyí pé à wọ́n sì jẹ́ kí ilé ò mọ́ tó fún mi lówó mọ́tò.
Ṣé 2 òru?
2 òru.
Ah.
Aago 2 òru, ìrì mọ́tò tí mo lè wọ̀, mo sáwọn mọ́tò Ifẹ̀ lẹ́ni lọ bí òǹdó bí àkànló ṣàgbé mi.
Ok, lẹ́yìn gbogbo eléyìí, kí ló wá ṣẹlẹ̀?
Lẹ́yìn gbogbo eléyìí, mọ́ èmi mo kúrò ní ọ̀dọ̀ rẹ̀ 9 2022. Àwọn ẹrù ọjà mi wà ń bẹ̀.
Nílé ẹ̀.
Àwọn materials ló wà ń bẹ̀. Nígbà tí mo dẹ̀ kúrò lọ́dọ̀ ẹ̀, mo sọ fún ọmọ mi pé nínà tó ń nà mí ẹ ti pọ̀ jù nǹkan kan. Wọ́n ní kó àwọn ohun afaramọ́ nìkan pé igbá kan àwo kan. Mo ní tẹ́ ẹ̀ bá lè bá mi kó, máa pe daddy mi láti wá bá mi kó àwọn ẹrù yẹn. Mo sá pé daddy mi jọ́ náà pé ẹ ló daddy mi, èmi ò faramọ́ nínà mọ́ o, ẹ wá bá mi kó àwọn ẹrù. Daddy mi ní káwọn ò settle ẹ̀. Nígbà tá a dé ibẹ̀, ìgbà tá a débẹ̀, àgbọ̀ Alákíá lọ́dọ̀ sister rẹ̀. Dé sister rẹ̀ ní ká lọ kó, pé kò sí nǹkan tó ń fẹ́ ṣe sí mọ́, pé ká lọ kó. Nígbà tá a dẹ̀ débẹ̀, wọ́n ní ó ní apẹ àwọn bíi senior rẹ̀, wọ́n ní ìpàdé ogun ọ̀kadà wọn àti friend ẹjọ́ ọ̀kadà lọ́lé. Adẹ̀ débẹ̀, aláàjì mi tí gbé báàgì, ó de la stool mọ́ mi lórí nì.
Sápá ibi tó ti la stool mẹ́ lórí nìyẹn?
Bẹ́ẹ̀ ni, gbogbo bíbá òun ló la stool mọ́ mi lórí ni.
Bàbá yìí dẹ̀ wà ń bẹ̀?
Daddy mi dẹ̀ wà ń bẹ̀. Daddy mi náà wá settle ẹ̀ ní o, kò gbọ́ kàn la stool mọ́ mi lórí ni.
Ó ṣe ju bàbá ẹ̀.
Bẹ́ẹ̀ mo bá dìde, mo gba station lọ. Nígbà mo dẹ̀ dé station, ọlọ́pàá wá arrest ẹ̀ nílé. Ilé ló wà, ó wá arrest ẹ̀ pé kí ni báyìí báyìí báyìí, ṣe bó wá kẹ́rù ẹ̀ ní wọ́n náà ló ní kó wá kó nígbà tó ń threat ẹ̀. Nígbà tí mo dẹ̀, wọ́n dẹ̀ bá sọ̀rọ̀ pé láyé rẹ̀ kò gbọ́dọ̀ sí nǹkan báyìí mọ́, pé kí n lọ kó a dẹ̀ jọ lọ. Mo dẹ̀ kó àwọn ẹrù tèmi kúrò ńbẹ̀. Kúrò àga àwọn aṣọ mi kan wà ńbẹ̀ gan tí mi kó, mo dẹ̀ kó kúrò, mo dẹ̀ kó lọ sí side ibi tí mo gba ṣọ́ọ̀pù sí, mo dẹ̀ kó síbẹ̀ nípagun.
Mo ń gbọ́ yín, mo.
Mo dẹ̀ kó síbẹ̀. Nígbà tí mo kó síbẹ̀, ó tó mo kúrò ńbẹ̀ ló sàn ń threaten mi, ló ń pè mí, ló ń gbé mi ṣépè, ló ń ṣe gbogbo ẹ̀. Mi ì fọkàn sí pé bó ṣe ń threaten mi, ó lè wọ tí Facebook mi báyìí, lọ hack àwọn gbọ́n friend mi bibẹ̀, wọ́n máa bá wọn sọ̀rọ̀, a máa gbé wọn ṣépè, a máa ṣe gbogbo rẹ̀. Mi ì kákún. Láàrin bíi 2 years, mi ì kákún. Mo dẹ̀ ti gba ṣọ́ọ̀pù mi, mo ti mú fọ̀ǹtẹ̀ mi, òun ò mú fọ̀n. Nígbà òun yá, ọkàn gbé píṣọ̀ ọmọ mi àti ti àbúrò mi yìí ló bá gbé sí WhatsApp. Bó ṣe message mi nìyẹn. Ó ní mo pè é, mo bá ní pé, "Ah, Mọ́sọ́lá, ó tí ì lo Facebook mi, wáyé tó wá ń lo WhatsApp eléyìí?" Ó ní kì í sóhun o, pé ẹlòmíì ló gbé fọ́tò òun sí. Mo ní fọ́tò ọmọ èmi lélẹ̀ àti títí ẹ. Mo sá send ẹ̀ sí.
Pé ta ló ṣe lè ní tó jẹ́ kí n mọ̀ páyìndé ni gbogbo kíní fọ́tò, gbogbo chat tajọ chat, ó dẹ̀ send ẹ̀ síbẹ̀. Mo wá ṣàlàyé, mo ní Àyìndé yìí ti bẹ̀rẹ̀ o. Mẹ́mi ní kí n máa fi kí n filẹ̀ tẹ́lẹ̀ ni pé ó ń tara ní nǹkan kan. Mo ní ò tara o, ó yìí ti bẹ̀rẹ̀ o. Wọ́n bá ní ó bá ń ṣépè ní sàn ṣe gbogbo ẹ̀, ó sàn ṣe gbá. Mo dẹ̀ ṣàlàyé fún mọ̀yìn pé báyìí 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 o. Mẹ́mi náà sàmẹ́jọ rẹ̀ wá sí Àgídìgbò.
Mummy dà?
Mummy ni.
Ok, ẹ jókòó yín mà, ẹ jókòó yín. Ok, Àyìndé.
Yes, sir.
Ọ̀rọ̀ lẹ́gbọ́n o, bóò ló ṣe jẹ́?
Ẹ ṣé gan, sir. Trailer driver ni mí. 2018 mo lọ sí Warri, ó ní mo ti pàdé Àjọkẹ́. Ó tẹ̀lé ọ̀rẹ́ ọ̀gá mi kan wá, à ń pẹ́ ní ẹ ní Ìgbòho. Wọn àtọ̀gá mi gbà mo kọ́ṣẹ́ lẹ́yìn ọ̀gá mi, àtijọ́ iṣẹ́ lápapá rí dáadáa. Mo dẹ̀ rí, mo bá wọn bẹ̀ gan ni. Mo ní, à, kí ló ń ṣe ní ẹ̀yìn tírélà? Ó ní, à, ó lóun ọkọ ọ̀rẹ́ òun ni, pé òun kàn ṣeré tẹ̀lé wá ni. Ọ̀dà Ìgbòho àti láàrin èmi àti ẹ̀, Ìgbòho, níbo lẹ ti rọ́mọ yìí? Ó ní òun rí Bíúrí Ìbàdàn, ní junction Bíúrí Ìbàdàn, pé n lòun gbé pé kó jẹ́ káwọn jọ lọ sí travel. Later mo wá lọ bá, ìgbà tí wọ́n ti offload mi, mo lọ bá, mo ní, à, iṣẹ́ kí ló kọ́? Ó ní tailor lòun kọ́. Ó dẹ̀ ní ṣọ́ọ̀bù. Ó lóun ní ṣọ́ọ̀bù. Ilé tó wá ń tẹ̀lé trailer? Ó lóun kàn ṣe pé kóun fi mọ̀lú ni, pé ló jẹ́ kóun tẹ̀lé wọn wá. Ọ̀dà àwọn parent ẹ̀ kọ́, mummy ẹ̀ kọ́? Ó lóun ò ní màmá. Daddy ẹ̀ kọ́? Ó lóun ò ní daddy. Ok, táwa ni èèyàn? Ó ní ìgbà tí mummy ẹ fẹ́ kú, wọ́n fà lé ẹnìkan lọ́wọ́ ní gbọ̀ngàn pé wàá ẹsẹ̀ wọ ẹni ẹ̀ gan lọ ni. Ìgbà tí wọ́n fìyà jẹ ló fi lọ kọ́ṣẹ́. Ọ̀dà kò sí wàhálà. Tí Ìbàdàn lèmi, Èkó lèmi ti ń ṣiṣẹ́. Tá bá ti dé Ìbàdàn, gba nọ́mbà mi, èmi náà gba nọ́mbà ẹ̀, màá pè ẹ́. Mo dẹ̀ dé Ìbàdàn, mo pè é pé kó wá, àdẹ̀jọ́ ríra. Mo ní mo like ẹ̀, sí yóò fẹ́ mi? Tó bá ti mọ̀ pé òun ò ní rìn, òun ò ní máa tẹ̀lé tírélà mọ́, pé tó dẹ̀ dùn sí ṣọ́ọ̀bù ẹ̀. Ó lóun ti gbọ́. Ó ní kò sí wàhálà. Bí mi àti ẹ̀ ṣe pàdé nìyẹn. Ọ̀rẹ́ mi kan wà, Bídèmí, àjọ ń ṣiṣẹ́ níbì kan náà ni, torí ó máa ń rí mọ́tò àpapọ̀, mọ́tò kan náà la jọ ń lò. Ó wá ní, à, ó ní sọ mọ Bídèmí ni? Ó ní màmá òun ló bì, pé ẹ̀gbọ́n òun ni Bídèmí. Bídèmí ẹ̀gbọ́n ẹ̀ ni. Mo béèrè lọ́wọ́ Bídèmí náà tó jọ́ rẹ̀ mi, ó láàbúrò òun ni. Àti gbogbo call tí mo ń receive lójú mi, fake call ni. Àbọ̀dá mi, mọ́ èmi ṣe send owó sí wọn, ṣe send owó sí mọ́ mi lé, àti wọ́n ń fẹ́ra wọn ni. Ọ̀rẹ́ mi gangan tájọ́ ń ṣiṣẹ́ níbì kan náà.
Bídèmí yẹn.
Bídèmí yẹn, àjọ ń ṣiṣẹ́ níbì kan náà, àjọ ń jẹun níbì kan náà. Àṣà ń ṣiṣẹ́ níbẹ̀. Ṣọ́ọ̀bù ẹ̀ wà Muslim. Mo ní ṣọ́ọ̀bù ẹ̀ ti jìnnà jù, kò wá sí ṣọ́ọ̀bù láti Olódó wá sí Muslim, pé ó ti jìnnà, owó mọ́tò lójúmọ́ èló ló ń pa? Mẹ́ṣín ẹ̀ méjì ló ń lò. Ó jẹ́ owó ní ṣọ́ọ̀bù, kò lọ àní mítì wọn, kò sanwó. Alága wọn wá gbé mẹ́ṣín kan pé ó sojú mi báyìí tí wọ́n fi wá gbé lọ́jọ́ yẹn pé kó sanwó tó jẹ. Ìgbà tó wá wà nílé, tí n bá ti lọ travel, òun náà ò ní sunlé. Tó bá sá ti gbọ́ pàbújá ni mo wà, kò ní sunlé. Landlord mi ló wá ń pè mí sákìyèsí pé ṣé Àjọkẹ́, ṣé mo máa ń ránṣẹ́ ni? Bó ló máa ń lọ? Kò kí ń sunlé o, kí n study ẹ̀ dáadáa o. Kò sí wàhálà. Mọ́wùmí sáà máa ń wá àbúrò rẹ̀. Mo wá wọ́n dàgbà, ṣé bó lóò ní family ni? Ó mú ọmọ ẹ̀gbọ́n ẹ̀ náà kan wá, dàda báyìí ni lọ́mọ yẹn, wọ́n jọ wá lọ́jọ́ yẹn. Òjò náà wá tó jẹ́gbọ́n Mọ́wùmí. Ọ̀dà kò sí wàhálà. Ìjà sá ṣẹlẹ̀ láàrin wa pé ta làwọn ẹni ò ní àwọn àbúrò ẹni, níbo náà ti wá? Oníkòyí.
Ṣé bó ní ẹni tí wọ́n fà ilé lọ́wọ́ pé ẹ̀ gbọ̀ngàn ló wà ní. Ibi tí mo sáà ti ń ṣiṣẹ́, mò ń ṣiṣẹ́ ńgbà yẹn tí mò ń rí owó. Ọmọ kan tí mo èmi àtàjọ wá ń ṣiṣẹ́, ó ṣe àṣemọ́ṣe bí wọ́n ṣe lé kúrò ní bó ṣe sá lọ nìyẹn. Wọ́n pé èmi àtọmọ ẹ jọ wà, pé ó jẹ́ àbúrò ẹ tó jẹ́ ó súnmọ́ mi dáadáa, pé kẹ́ má sọ pé kí n wá. Àwọn mọ́níjà yẹn wá sọ pé kí n lọ dúró ná, pé kí wọ́n fi wá ọmọ yẹn. Mo sá dúró sílé. Owó tí wọ́n bá, owó tó wà lọ́wọ́ mi, mo pé ká tó ríṣẹ́, àwọn tírélà dẹ̀ ká tó ríṣẹ́ ó máa ń pẹ́. Mo ra ilẹ̀, mo ra lẹ̀ 9 plots. Owó tó kù mo kó, mo fi rajà fún. Mo ra freezer tuntun ńlá ní ṣọ́ọ̀bù mẹ́sàn-án ni mo ti rà. Ìjà wa ń ṣẹlẹ̀ ṣá, àǹtí mi sá sọ pé à, kí ló ń ṣẹlẹ̀ tá a ti bímọ, tá a ti ṣe kínní, òní kò tiẹ̀ yé mi náà. Bá ní káwọn mú lọ sí ọ̀dọ̀ no ìyá láńlọ́ọ̀dù wa, wọ́n ti kú sí alájà yẹn fèsì ilé ọ̀dọ̀ wa. Wọ́n ní káwọn mú lọ sọ́dọ̀ ọmọ àwọn ní academy, pé káwọn lọ ya scan fún un. Mọ̀mọ́ ẹ̀ ń kọ́ tó sọ fún wọn náà ni pé mọ̀mọ́ òun ti kú. Mọ̀mọ́ ẹ̀ bá sàṣàbíamọ́ pé káwọn mú lọ sí academy lọ́dọ̀ ọmọ wọn. Wọ́n lọ ya, wọ́n mú lọ síbẹ̀, wọ́n ya scan, ṣe gbogbo ẹ̀. Scan yẹn náà wà níbí báyìí. Àǹtí mi náà wọ́n mú lọ sọ́dọ̀ ẹnìkan ní kí lórúkọ ẹ̀, Alákíá lọ́dọ̀ ọ̀gá wọn. Wá ní ká mú lọ sí Total Garden, pé ká lọ ya scan lọ́dọ̀ àwọn òyìnbó ńbẹ̀, pé ká ya gbogbo inú ẹ̀ ká mọ nǹkan tí ó bá ń ṣẹlẹ̀. Wọ́n sá sọ, ìgbà tó wá mú scan yẹn dé tó mú lọ sọ́dọ̀ àǹtí mi, àǹtí mi sọ pé ó látúnṣe, pé ó ti ṣẹlẹ̀ sí ẹnìkan náà rí.
Kí wọ́n ló ṣẹlẹ̀ sí?
Pé no, wọ́n ní scan yẹn wà níbí báyìí.
Ẹ mú scan yẹn náà wá.
Bẹ́ẹ̀ni.
Ok.
Ìjà sáà ṣẹlẹ̀ ní.
Wọ́n ní nǹkan tó ṣe yẹn látúnṣe kó ti ṣẹlòmíì rí.
Bó ti ṣe yàn rí, àǹtí mi gangan náà sọ bẹ́ẹ̀ pé ó ti ṣẹlẹ̀, pé wọ́n dẹ̀ ṣe oògùn ẹ̀ tó ṣiṣẹ́.
Ok.
Èyí tí mọ̀mọ́ ẹ̀ lọ mo yà nìyẹn.
Eléyìí.
Bẹ́ẹ̀ni, ní 2021, èyí tí àǹtí tèmi àti ẹjọ́ lọ yà ní Total Garden nìyẹn.
Ok.
Nítorí wá ṣẹlẹ̀ sí ni pé ojú ẹ̀ ò gbé bì kan, kò kí ń gbélé, torí travel lèmi máa ń lọ, mi ò kí ń gbélé. Tí n bá ti lọ báyìí kò kí ń sunlé. Ìjà wá ṣẹlẹ̀ bó ṣe pé mọ́mí ẹ̀ nìyẹn, mọ́mí ẹ̀ àti bàbá ẹ̀ wọ́n wá. No, bàbá Mọ́wùmí, tí ì ṣe bàbá ẹ̀ o, bàbá Mọ́wùmí wọ́n wá. Kí ló ṣẹlẹ̀? Wọ́n lọ bá àǹtí mi kìnìkan kìnìkan, wọ́n láwọn náà ti mọ̀ tẹ́lẹ̀ pé bọ̀ kójú ẹ lè gbébì kan, pé kójú ẹ lè gbébì kan o, wípé kí n yọjú sí àwọn, wípé kí n yọjú sáwọn, pé tí n bá fẹ́ kó jókòó sílé ọkọ, pé kí n yọjú sáwọn. Mo lọ dàsà. Àǹtí mi náà wà ńbẹ̀, wọ́n jọ pa èmi àtàǹtí mi ni pé ìjà lé ní ìjà lọ́la, pé kì í sunlé. Mo ti dé lóru ńgbà mí gan tí mi mọ̀, tí ò mọ̀ pé mò ń bọ̀ wá sílé. Láńlọ́ọ̀dù mi bá mọ́mí ẹ̀ sọ̀rọ̀ lọ́jọ́ yẹn pé ọmọ yóò tún sínú ilé o, tọkọ ẹ̀ bá dẹ̀ ń ṣe kínní. Báàgì ráìsì mo mọ́ rà sínú ilé fún un, màá ra sẹ̀mó láì bímọ fún mi, màá ra oúnjẹ, màá ti gbogbo ẹ̀, àfi tí àwọn àbúrò ẹ̀ àti mọ́mí ẹ̀ tẹ́ máa fẹ́ ṣàbòsí mi lókù. Mi ń fi nǹkan kan jẹ níyà, oúnjẹ mo mọ́ ń rà sínú ilé ni. Mọ́mí ẹ̀ wá, wọ́n sá ní kí n wá, àǹtí mi kò fẹ́ kí n lọ, àǹtí mi ní kí n má lọ, bọ̀ ọláfẹ́ tí mo ní sí i, mo lọ bá mọ́mí ẹ̀, èmi àti ẹ̀ náà lájọ lọ. Mọ́mí ẹ̀ wá ní wọ́n ní ká wá sóko, pé ká pàdé àwọn lóko. Bí wọ́n ṣe mú mi lọ sí, mo gbọ́n ti lọ bá oníṣègùn yẹn tẹ́lẹ̀ pé nǹkan báyìí báyìí ni kó ṣe fún wa. Bàṣà ṣe dóko, wọ́n ní kí n lọ, wọ́n mú mi dọ̀dọ̀ oníṣègùn yẹn. Oníṣègùn yẹn sá fún mi ní ọ̀gẹ̀dẹ̀ ọlọ́mọ méjì, ọ̀gẹ̀dẹ̀ àgbagbà dúdú, pé kí n lọ rí mọ́. Wọ́n ní kọ́ ọmọ kan, ọmọ wọn kan pé kó tẹ̀lé mi lọ sí etí odò, pé ká lọ rí kíní yẹn, kí n lọ rí mọ́ bẹ̀.
Wọ́n gbọ́ yín.
Pé kí n lọ rí kíní ọ̀gẹ̀dẹ̀ yẹn mọ́ ibi ibẹ̀, pé kò ní sídìí ní ìdílé ọ̀dọ̀ mi mọ́. Pásọ̀ ìgbà tó yá ó kẹ́rù mi sá lọ. Ìgbà tó kẹ́rù mi sá lọ tí wọ́n wá, Ó kẹ́rù mi sá lọ sọ́yọ́, ó pack ẹrù mi, freezer tuntun tí mo rà, àwọn GoTV mi, generator mi, ó kó sá lọ. Mo sá lọ bá mummy ẹ̀. Wòlíì kan wá wà, ó súnmọ́ mummy ẹ̀ dáadáa. Wọ́n ní yóò wà, pé kí n fọkàn balẹ̀. Ìsámọ̀ ní tí wọ́n ṣe tí wọ́n fi pè wá padà. Wọ́n sá kó gbogbo ẹrù yẹn wá. Ó ti tó ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó ti kẹ́rù mi sá lọ, tí màá lọ bá àwọn òbí, tí màá lọ bá mummy ẹ̀, tí wọ́n á sọ pé yóò wà. Wòlíì yẹn ló mọ́ ń bá wọn ṣe kíní yẹn tá sá fi Tá sá fi kó ẹrù yẹn padà.
padà.
Even mummy ẹ̀ gangan sọ wọ́n láwọn ti lọ sí Ọ̀ṣun Òṣogbo lọ bá di ẹrù ẹgbẹ́ rí, pé kó sá tiẹ̀ fi gbébì kan. Wọ́n á owó tí mo ní, torí kò ṣiṣẹ́ lọ́wọ́ mi, mi lọ ibiṣẹ́ mọ́. Owó tí mo ní náà mo fi rajà sínú ṣọ́ọ̀bù, ra everything, mo ra nǹkan fún àwọn àbúrò mi gan tó kọ́ṣẹ́ télọ̀ gan, mi ì ra anything fún. Ó sàkókò lọ́dọ̀ mi. Mo rọ ọmọ kan ní Zaria, èmi àti ẹ̀ fẹ́ ra. Mo ti yọjú sí àwọn òbí ẹ̀. Oyún ẹ̀ méjì tí ó bàjẹ́ lára ẹ̀ lélẹ̀. Nítorí ẹ̀ jẹ́ kó yé wa nígbà tí mummy ẹ̀ jáde, nítorí ẹ̀ jẹ́ kó yé wa ni pé wọ́n ti dè mí, èmi àtẹnìkan papọ̀ rí, wípé tí èèyàn bá lọ tún àtúnṣe sí i gbà, wọ́n á ní dé ẹnìkan papọ̀. Wọ́n sá ìyàwó mi yẹn, wọ́n sá gbé omi fún un pé kí n mú kí n dẹ̀ fi wẹ̀. Mo wálé, mo sọ fáwọn àbúrò mi pé nǹkan báyìí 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 ló ń ṣẹlẹ̀. Gbogbo text message tó sọ pé òun rí, mi ò mọ̀ ń pa ẹ̀. Ó lè já àwọn àbúrò mi, mi mọ̀ anything. Òkìní tí a lọ rì mọ́ lẹ́nìjọ́ kìíní àná, ó ń affect mi báyìí. Ó ń affect mi gan.
Now I see.
Ó ń affect mi gan.
Ẹ má ẹ sọkùnrin, ẹ má sunkún.
Ayé tó sọ fún mummy ẹ̀, mo tó sọ fún mummy ẹ̀, wòlíì sì nìyí, ẹni ní chọ́ọ̀chì. Ọmọ yín sọ fún mi pé iṣẹ́ mọ́ lọ mọ́, iṣẹ́ mọ́ lọ mọ́ lẹ́yìn ṣe fẹ́ mi. Ó fẹnu ara ẹ̀ sọ fún mi, kò sí nǹkan tẹ́ gbé kalẹ̀ tí mi fi lè búra sí. Ó ní iṣẹ́ mọ́ lọ mọ́ làwọn ṣe fún mi. Ó ta nǹkan ní mi. Ọ̀rẹ́ mi kan wà, torí ibi tí mo ti ń ṣiṣẹ́, a máa ń kó ráìsì lọ Màídúgùrí, sójà ni. Ó wà lóníṣà, ó wà lóní tí wọ́n bá ti transfer kó lóníṣà sí i. Ó sá ní à òun rí picture yìí pé ta lẹni yìí. Mo ní à ìyàwó mi ni, ìyàwó ilé mi ni. Ó ní à ó lóun ò mọ pé òun àti ẹ̀ ń fẹ́ra. Ó lóun ti bá mọ̀ mẹ́ẹ̀ gan sọ̀rọ̀ àti mọ̀mọ́ mọ́ wù mí. Mo tún pe mọ́mí ẹ̀ lọ́jọ́ yẹn, mo dádì òjò ni mo pè pé à ọ̀rẹ́ mi lọmọ yín tún lọ ń fẹ́ǹsì. Mọ̀mọ́ ní ká kọ́ ti fóun, inú bí mi.
It's alright. Ẹ calm down. Má wù mí àbí?
Adéjọkẹ́.
Adéjọkẹ́.
Yes sir.
Ṣé ẹ rántí iṣẹ́ ẹ má lọ mọ́ òun?
Èmi ò mọṣẹ́ tí wọ́n ṣe fún.
Nínú ọ̀rọ̀ tí Àyìndé sọ, ẹ̀rí pé Àyìndé fẹ́ máa sunkún gbà tó ń sọ̀rọ̀. Àyìndé ti implicate màmá Àjọkẹ́ àbí?
Bẹ́ẹ̀ ni sir.
Màmá Àjọkẹ́ o. Ó dẹ̀ ti ní èèyàn kan ló bá wọn ṣe ọ̀gẹ̀dẹ̀ dúdú àbí?
Méjì.
Bíi méjì.
Alásopọ̀.
Alásopọ̀, wọ́n so méjèèjì papọ̀.
Bẹ́ẹ̀ni.
Ìwọ ló lọ́ọ́ rí mọ́lẹ̀ fúnra rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sọ ibi tí wàá rí mọ́.
Ẹnìkan tẹ̀lé mi lẹ́yìn, wọ́n ní kọ́mọ kan tẹ̀lé mi lọ sí ibi odò yẹn, ibi tá a lọ rí mọ́.
O ò tí ì bímọ báyìí? Wow. Ṣé wọ́n ti bímọ?
No sir.
Ìwọ náà ò tí ì bímọ. Ẹni tó bá wọn ṣètò ọ̀hún káwọn náà máa bọ̀, ẹ máa bọ̀, ẹ wá jókòó sà. Àwọn ọmọ yìí lẹ́yìn lọ so àwọn pọ̀ tára òrokùn tára ọ̀rá díẹ̀. Àyìndé fẹ́ máa sunkún. Ẹ bó ló ṣe jẹ́ sà?
Ẹ orúkọ mi jẹ́ Saheed. Ẹ ti yá ọmọ ìlú mú iṣẹ́ wa bá mi tó sọ fún mi pé ọmọ òun ti lọ́kọ kìnní kò dúró ń bẹ̀, ẹlẹ́ẹ̀kejì kò dúró ń bẹ̀, pé eléyìí òun ò fẹ́ kí kó kú òun bẹ̀ mọ́. Mo ní fine. Mo ní kí n tó ṣe anything, mo ní kí bọ̀bọ́ yẹn ó wá, wọ́n wá sọ̀rọ̀ mi lóòótọ́, àjọsọ ọ̀rọ̀. Mo ní iṣẹ́ tá a ṣe, mo ní ọ̀gẹ̀dẹ̀ méjì la fi, ọ̀gẹ̀dẹ̀ méjì tó máa ń lẹ̀ pọ̀ la fi máa ń ṣiṣẹ́ yẹn. A máa bò sí etí odò àbí ilé ìwẹ̀. Mo ti ń ṣiṣẹ́, kì í ṣe òun nìkan mo ṣiṣẹ́ fún, ẹni tí mo ṣiṣẹ́ fún pọ̀. Mo sì ṣiṣẹ́ yẹn fúnra ẹ̀ ló gbé lọ.
Ọmọọṣẹ́ mi tẹ̀lé fúnra ẹ̀ ló di iṣẹ́ yẹn. Ọmọọṣẹ́ mi tẹ̀lé, ó lọ bò mọ́ bẹ̀. Láti ìgbà yẹn, kíní gan ti pẹ́ ní ti fojú kan wọn. Lẹ́nu ìgbà tí ìjà ìwà ṣẹlẹ̀ ni mo ṣẹ̀ wá gbọ́. Mo tún wá béèrè lọ́wọ́ wọn pé, ah, ṣé obìnrin yẹn ti kú bẹ́ẹ̀ ni? Torí ń gbọ́ tẹ́lẹ̀. Torí iṣẹ́ tí mo ṣe fún wa kì í ṣe pé yóò affect ẹnì kankan láéláé. Even bí a ṣe ń sọ̀rọ̀ lánàá, mo tún fi ara mi ṣépè lánàá pé tí n bá ṣe fún wa, tó wá pé nǹkan mi mo ṣe fún wa tí mo sọ pé mi ni kò rí báyìí báyìí fún mi, ó wà lórí fóònù wọn sìn.
Ṣùgbọ́n nǹkan tẹ́ ṣe yẹn, tó bá yẹ pé ó ṣiṣẹ́ lóòótọ́, kò yẹ kóbìnrin kúrò ńbẹ̀.
Kò lè kúrò ńbẹ̀.
Kí ló tó wá kúrò ńbẹ̀?
Even bí ó ṣe kú kò yé mi náà bẹ̀tí èmi gan wọn ò sọ̀rọ̀ kan fún mi pé ó kú ńbẹ̀. Tó bá yẹ pé ìjà tó wá wáyé, èmi ò lè mọ̀ nǹkan.
Ọkọ kẹta rẹ ni?
Bẹ́ẹ̀ ni.
Bó ló ṣe wá kúrò ńbẹ̀? Sóògùn yóò ṣiṣẹ́ mọ́ ni?
Kò yé mi, Aláàjì.
Sáà tí láwọn tẹ́ ẹ ṣe é fún tó jẹ́.
Ó pọ̀, even ó pọ̀. Àwọn tí mo ṣe fún wọn pọ̀. Even lónìí lónìí gan, ẹnìkan pè mí, mo ní báyìí báyìí, oògùn báyìí tí mo ṣe fún ńkọ́? Ó ní ó ṣiṣẹ́ o, bẹ́ẹ̀ tí n fẹ́ máa dárúkọ wọn.
Ẹ má dàkọ wọn.
So wọ́n pọ̀.
Pé tẹ́ ẹ bá ti so ọ̀gẹ̀dẹ̀ dúdú méjì papọ̀.
Ọ̀gẹ̀dẹ̀ dúdú méjì tó lẹ̀pọ̀.
Ok, tó lẹ̀pọ̀ gangan.
tó Lẹ̀pọ̀ ẹ̀ òun la fi ń ṣiṣẹ́ yẹn.
Ok, àwọn ọ̀gẹ̀dẹ̀ kan máa ń lẹ̀pọ̀ lóòótọ́ o, yóò wá jẹ́ dúdú.
Even bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ẹnìkan máa gbọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, mo ṣiṣẹ́ òun fún òun náà.
Wọn àti fi ra wọn lẹ̀.
Wàláì.
Ẹ yẹ àbíkú àwọn eléyìí ti sọ ológun yín dèké, bóun àwọn eléyìí ṣe fi ra wọn lẹ̀?
Kò yé mi, Aláàjì. Even bí ó ṣe kọ́ aláwa ní ìmọ̀ kan bọ̀bọ̀ yìí gan àṣẹwárí lánàá ni látijọ́ tí mo ti ṣiṣẹ́ yẹn, ó ti pẹ́ gan.
Màmá, ẹ mọ̀ bọ̀ wọ́n lẹ́yìn rẹ̀ bínú lọ wú ọ̀gẹ̀dẹ̀ kú òǹbí hàn rí mọ́ wọ́n ní Àyìndé sẹ́yìn pé ẹ̀yin rẹ̀ wá lọ wú kínní kú òǹbẹ̀. Ọ̀yá, ẹgbẹ́ microphone sókè kọ́ lẹ́nu màmá. Ẹ káalẹ́ màmá yá wa.
Ẹ sàlájì.
Yes ma.
Ẹ kú ètò.
Yes ma.
Èmi ò mọ tí wọ́n tó lọ wú ọ̀gẹ̀dẹ̀ ń bẹ́ o, ìmọ̀ tí wọ́n tiẹ̀ ṣe fún wọn. Àyìndé ló sọ fún mi nígbà tí wọ́n máa ń jà wípé ojú àjọ kí ó gbèbì kan, wípé lóòótọ́ sì ni tí ẹ lè sọ pé ilé ọkọ méjì tàbí mẹ́ta ló wà. Torí Ẹ̀hẹ́n, ń lè sọ nígbà tó wà ní Ìkirè gan yóò tó mẹ́ta sí mẹ́rin.
Olódodo nìyá ẹ.
Ń sì wàá mọ iye tó ní Ìbàdàn torí ọdún kẹrin tó ti kú òní Ìkòyí ńlá tó fojú kàn lọ́dọ̀ Àyìndé. Àyìndé gan ò sì yọjú sí mi pé òun fẹ́ mọ kankan. Wọ́n ṣàjọ lò lọ́dún 4. Pàtẹ́ sì di ọdún kẹrin tí àbúrò rẹ̀ Mọ́wùmí, òun ló pe eléyìí, ló pe àbúrò pé ẹ ló mọ̀jẹ̀ mọ́ àwọn ọmọ o, gáràjì Olódó ló ti sọ̀tọ̀ bá ń bọ̀ o. Mo ní Mọ́wùmí, àjọ lọ ni o, mọ̀ sọ pé àjọ ń bọ̀ o, tọ̀rọ̀ ọdún kẹrin tá a ti ń wá. Tẹ́ bá pe nọ́mbà rẹ̀ lónìí, ó lè pa Àbújá lòún wà, ọ̀tọ̀ ní nọ́mbà tí ó fi pè yín ní ọ̀la, débi pé ká máa kókó ibi tó wà. Wọ́n sì jọ wà lọ́dọ̀ ara wọn. Bí Mọ̀wùmí ṣe wà ń lọ, mo bá yọ tẹ̀lé lẹ́yìn. Bí Àjọkẹ́ ṣe, bí Mọ̀wùmí ṣe pèpè àti sọ̀kalẹ̀ ní gáràjì Olódó, bó ní ká ṣe wọkọ̀, òun náà lọ́mọ sáìdì ibi tí wọ́n ń gbé ní Olódó. Wọ́n bá sàsọ fún ọmọ òun, àsàdé bẹ́ẹ̀. Bá a ṣe wá fẹ́ẹ̀ dé tòsí ilé òkú bíi ilé méjì tí a dé bẹ́ẹ̀, lọ́mọ bá pè wípé agboolé ibi ibo ni ká dé wa ti wà lára ǹdí agboolé yín báyìí o, níbo ni ká máa bọ̀ o? Bọ́mọ mi ṣe bọ́ta tó rí abáyé lọ́ba ní à ẹ̀yìn ọkọ òun, àwọn fámìlì ọkọ òun bẹ́ẹ̀ nù ilé, gbogbo wọn wà nù ilé. Wọ́n wí pé báyẹ̀ wá gbóúnjẹ ni, wọ́n wí pé báyẹ̀ wá ṣe ni, òun wọ̀ pé kí Mọ́wùmí òun mú yín wá o. Ṣé bí ìlọ wà? Ó ní bí lòun wà ọ̀dà lálàáfíà, táàbúrò rẹ bá fẹ́ mọ̀ rí ọ, wọ́n wà mọ̀ wù ọ́. Mo sì wá ilé ń tèmi nù. Oúnjẹ tó gbé fún Mọ́wùmí jọ́lẹ̀ inú ọkọ̀ ló ti wá gbé fún tí Mọ́wùmí fi ń jẹ́ lọ́ọ́lé. Mo sì padà wálé nígbà tó tóun àtọkọ rẹ̀ sì jọ sọ̀rọ̀ papọ̀, tó ní tí n bá fẹ́ rí òun kí n wá rí òun. Ó tó bí ọ̀sẹ̀ 3 rẹ̀, mo wá padà lọ, mo gbé lùbọ́, mo ṣe nǹkan kan lọ́bọ̀ kọ́kọ́ wọnú ilé wọn lákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n tún jà ní wọ́n pè wá, tá a padà lọ rè bá wọn yanjú rẹ̀ lẹ́lẹ́ẹ̀kejì. Ńgbọ̀ wá yá, àwọn tó wá ń wá ilé wọ́n wálé, wọn náà wá ṣènáwó kan lé, ìjà náà ni wọ́n tó bá wálé. Lọ́ba sáà ní dandan wọ́n sá kúrò níbẹ̀. Mo ní à wọ́n tún kúrò níbí yìí, ọkọ rẹ̀ ń tọ́jú rẹ̀, yẹn máa jọ máa fi ara dà á ni. Mo sáà ń bá a sọ ọ̀rọ̀ tútù tí n bá ti pé Àyìndé, Àyìndé lè máa bínú wà ní mọ́ bínú, máa mú un mára ni o. Lọ́ba wá ṣàlàyé fún mi, ó ní mọ́mí, ó lójú rí ògbébì kan o. Ó ní tóun bá ti lọ bí iṣẹ́ tán, ó lóun náà ó tún bóde. Wọ́n ní ẹni máa sọ fáwọn ọ̀nà ilé wípé kì í sun ilé, kì í ṣe gbá, pé kí ni tá a lè ṣe sí i. Mo ní à mo lémi ọmọ bì kankan o.
Mo ní ṣùgbọ́n Kútọ́nù kan ń bẹ lábàá wa. Mo ní tí n bá bọ̀ ṣàlàyé fún un ní tí wọ́n bá láyé lè ṣe sí i, mo ní ń jẹ́ kó o gbọ́. Mo ṣe dóko níjọ́ kejì wọ bàbá Délé, Àjọkẹ́ mọ̀tàn ní òun ó tún kúrò ní ilé ọkọ tí òun mọ̀tàn wá yìí, ọkọ ẹ̀ sì ń tọ́jú rẹ̀ o, bó o la tún ti fẹ́ ṣe o. Bàdélé bá ní tí wọ́n bá lè jọ wá wípé àwọn ọmọ tí àwọn ọba ṣe fún wọn. Bí mo ṣe délé, Àyìndé sẹ́ẹ̀ tí ìpadà Ìbàdàn láwọn ò tí ì padà. Àyìn bàbá Délé sọ wípé tẹ́yìn méjèèjì bá ti lè jọ wá pé àwọn ọmọ tí àwọn ó ṣe o. Mo ṣe jí láàárọ̀ ọjọ́ kejì, bẹ́ẹ̀ mi tó ṣe padà lóko nù. Ó tó nǹkan bíi after one ní wọ́n bá ń pè mí kiri inú oko pé àwọn ti dé o. Àwọn akara ìyàwó náà wá kàbẹ́ kọ̀ọ̀kan náà wà lákàbẹ́ pẹ̀. Ẹ̀mí ọkọ sì ti jọ mọ̀ pé n ta àtijọ́ sọ́ngbẹ́pọ̀ náà lọ rán mi sí ẹni tí mo lọ jíṣẹ́ fún. Bí mo ṣe wá wá bànú bàbá Délé, àwọn ọmọ tẹ́ ẹ sọ pé tí wọ́n bá lè wá, àwọn ni wọ́n ti dé yìí o. Bẹ́ẹ̀ mi tó ṣe padà lọ síbi tèmi ti ń ṣiṣẹ́ tèmi nù. Ìmọ̀ kókó ohun tí wọ́n ṣe fún wọn, ìmọ̀ bí wọ́n ṣe bá wọn ṣe, ìmọ̀ bí wọ́n bá wọn rì mọ́ wọn. Ẹnìkejì náà sọ fún mi pé ohun tí wọ́n ṣe fáwọn rè, ẹnìkejì sọ fún mi pé ohun tí wọ́n ṣe fáwọn rè. Ṣùgbọ́n lásán sọ fún mi wípé kí n bá mọ ibi tí mo lè mú un lọ, èmi ò mọ ibi kankan. Kútọ́nu tí ń bẹ lábọ̀ ọ̀dọ̀ wa ń bọ̀ ṣàlàyé fún tèmi ò jù bá ń lọ.
Kì í ṣe pé ẹ lọ wú ọ̀gẹ̀dẹ̀ ń bí ẹ rí mọ́?
Ìmọ̀ bí wọ́n rì mọ́.
Ẹ mọ̀ pọ̀ gẹ̀dẹ̀ gan wọ́n lò.
Ìmọ̀ tí wọ́n lò, Aláàjì, ìmọ̀ tí wọ́n lò. Bọ́yìn bàbá tí mo sọ fún ẹ ṣàlàyé ẹbí wọn lé.
Kí ló dé tí kí lẹ kókọ rẹ̀?
Àjọkẹ́.
Àjọkẹ́. Kí ló dé kí lẹ rò pé ó dé tàjọkẹ́ ò fi tó fi dọmọ rí igbá tí ò rí ìdíjókòó nílé ọkọ?
Gbogbo náà pọ̀, Aláàjì. Mo gba pitipiti àwẹ̀ tí mo sì ṣubú láàrin ọ̀gọ́bí gọbì yìí nínú prógráàmù. Níbi àwẹ̀ gbígbà kan tó dá mi lẹ́kọ̀ọ́ pé kí n mọ́ gbà mọ́. Mo lọ Òṣogbo, wọ́n ní ìwé náà lọ lẹ́nìkan lọ́sọ̀gbó ni wọ́n sọ pé ẹgbẹ́ ní dàn láàmú. Àlọ́bà ṣẹgbẹ́, mo lọ nú garaajì ìdánwò, àlọ́bà sáyẹn ẹgbẹ́, àgbà àwẹ̀dàwẹ̀, àgborí òkè lọ. Tí ọmọ mi bá ń jẹun lọ́wọ́ báyìí, tó bá sọ pé mi ń bá sọ pé kóun ò dìde báyìí, kò ní sin wọ́tì èdìde.
Tó bá ń jẹun lọ báyìí, tí kinní ọ̀hún bá ní ó dìde báyìí.
Ó ní tẹ̀mí ń bá sọ pé kóun ò dìde, ó dìde, ó ń lọ nù.
Síbẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni sà.
Ah. Ibẹ̀ orí wa ń lọ.
Odidi ọdún bíi 4 ló fi kú òǹlé. Ó kúkú ní mo gba, mo ṣe fírídọ́ọ̀mù fún, mo gba ṣọ́ọ̀bù fún, ọ̀rajà ṣọ́ọ̀bù kọ̀dàgbére fún àtẹ̀kẹ́rù kú òtè wá Ìbàdàn. Tẹ́ bá pè lónìí, ó lè pé Àbújá lòún wà. Tẹ́ bá pè lọ́la, ó lè pé Àbújá lòún wà. Ọdún kẹrin sẹ́yìn ti jọ wà lọ́dún ara wọn.
Nọ́mbà kíni nínú ọmọ yín mà?
Nọ́mbà 4.
Ọmọ kẹrin ni?
Bẹ́ẹ̀.
Àwọn ẹ̀gbẹ́ ńkọ́?
Wọ́n wà.
Àwọn àbúrò ẹ̀ ńkọ́?
Wọ́n wà.
Kò sẹ́ni tí ń ṣe báyìí?
Kò sẹ́ni tí ì ṣe bẹ́ẹ̀.
Níbo logun wa ti wá?
Kò sẹ́ni tí ì ṣe bẹ́ẹ̀ o.
Mọ́mì, ẹ gbà pógun ni?
Ogun ni.
Àjọkẹ́ sọ gbà pógun ni?
Bẹ́ẹ̀ ni sà.
Ó lè sa
Tó bá tún wá jà nílé ọkọ kan, kò ní kẹ́rù ń wá ibòmí ibẹ̀ àti ilé ọkọ náà ni ó tún ti kó gba bòmíì lọ.
Ẹ̀yin ọkọ bòmí yẹn náà ti wà kó tó jàǹbì kan nìyẹn. Àyìndé ò parọ́ náà. Ọ mọ̀ pé ọkàn sọ pé Àyìndé náà ò ní ẹ̀ ń jà ọ́ náà ló ń sọ. Ṣàṣà ní àwọn ọkùnrin tó lè mú bá a fa kí ni ìwà rẹ̀ dẹ̀. Ṣàṣà lọkùnrin tó lè mú irú ìwà bẹ́ẹ̀ yẹn mọ́ra. Àwọn ọkùnrin kan wà, wọ́n kàn mú mọ́ra ni, wọ́n mọ wo tí wọ́n ṣe. Àwọn ọkùnrin míì yóò ká wọn lá owú, yóò jẹ́ kí wọ́n sì wà gbé kí wọ́n pé ní mọ́ fa nínà. Àyìndé ò jẹ̀bi fa. Ọkọ tó ń fẹ́ ni mọ́ bọ̀. Àyìndé, ẹgbẹ́ microphone fún Àyìndé. Àyìndé.
Sir.
Sófẹ́ sóòtúnfẹ́?
Bẹ́ẹ̀ ni sir.
Good. Sọ́fẹ̀. Kí ló kọ rẹ? Àjọkẹ́?
Adéjọkẹ́.
Adéjọkẹ́. Àyìndé gan lọ́ọ̀yà àmọ̀ ọ̀bẹ kọ̀yẹ kọ́ jẹ́wọ́. Tó bá mọ tó dáa fún ọ o, òun ló ti mọ àìlera rẹ tó ṣe tán láti fẹ́ ọ pẹ̀lú àìlera rẹ.
Sà, kèsè mi náà ní alẹ́ ẹ̀kẹta tóun náà ti fẹ́ yà wò. Bí èmi lẹ́lẹ́kẹrin tiẹ̀ náà tí sísítẹ̀ náà sọ fèmí náà. Ó jọ wà láàrin mi àti ẹ̀, ó jọ wà láàrin wa ni. Kì í ṣe pé bí èmi Nǹkan jọ ń ṣe wá ni sà.
Nǹkan jọ ń ṣe yín ni. Ọ wàá mọ̀ pé bó ṣe jọ wà láàrin yín yẹn, tẹ́ ẹ jọ mọ̀ pé ogun nìyẹn, ẹ lè jọ ja ogun yẹn kẹ́ ẹ dẹ̀ jọ ṣẹ́gun.
Sà, eléyìí ò fẹ́ ṣẹ́gun, ó gán mọ̀ pé mo try pé yàn ń bẹ́ yàn kí yàn ń padà, mo padà tẹ́ ẹ̀ mẹ́wàá. Àwọn aráalé wọn mo ti sọ pé kí wọ́n gbé rédíò kan mọ́ ọgbọ́n, mo padà tẹ́ ẹ̀ mẹ́wàá. Ọmọ láńlọ́ọ̀dù wọn tí wọ́n sọ ìyá ìmọ̀ye ìgbà mo mọ́ sọ̀dọ̀ wọn tí.
Ṣáà jẹ́ kí n wọlé mọ̀mọ́ ọbẹ̀ ń gbà mí. Bùràbídèmí tí mo ń sọ pé mo ń dá ọjọ́ mo ń ṣe wọléwọ̀de, irọ́ nípa o. Àwọn ọmọ bá mi bẹ̀ ọ̀rẹ́ rẹ̀ ní.
Kò sí nǹkan kan láàrin wa àti Bùrọ̀dá Bídèmí?
Láyé kán pè.
Ṣé Bídèmí jẹ́wọ́?
Ẹ jẹ́ pé.
Kò jẹ́wọ́, ó láàbúrò òun ló sọ fún mi, ó lọ́yìn ọmọ ìyá jọ làwọn.
Sà, ẹni kan pè.
Ẹ ó ti sọ pé Bídèmí náà jẹ́wọ́. Ṣé Bídèmí náà jẹ́wọ́ fún ẹ?
Kò jẹ́wọ́ fún mi.
Bóyá kò ṣẹlẹ̀ nìyẹn, àbí bóyá kò ṣẹlẹ̀. Tí sójà ọ̀rẹ́ rẹ̀ ńkọ́? Irọ́ nìyẹn.
Èmi ò ní sọ́jà kan o.
John.
Ti John.
Bọ̀ nígbà tí mo
John, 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 John.
Oníṣà.
Èmi ò mọ John o.
John lóníṣà, ọmọ John kankan lóníṣà.
Ah sà, time tí mo kó lọ́dọ̀ ẹ̀, ó ti wọ bí i 6 months or 8 months tèmi àti John ti ń sọ̀rọ̀ lórí Facebook. Àjọ ń sọ̀rọ̀ ní ṣe pé bí àjọ ń date bọ̀. Mo ṣàlàyé ọ̀rọ̀, mo ti ṣàlàyé ọ̀rọ̀, kódà mo ti pè mí gan lálẹ́, mo ti ṣàlàyé ọ̀rọ̀ yẹn fún tẹ́lẹ̀ pé báyìí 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 ni ẹ̀sìn mi ṣe nǹkan kan o. Bọ́njọ́ tó hack ẹ̀ lórí Facebook mi, ó bá a sọ̀rọ̀ pé ó ṣèdí yànmọ̀yànmọ́, ó dẹ̀ pè mí, ó ní báyìí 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 ń ṣẹlẹ̀. Mo ní nǹkan tó rí nìyẹn. Kódà gan gbó tán jọ sọ, tán jọ type, ó send ẹ̀ sí mi bẹ lórí fóònù mi.
Ọmọ pọ̀ rẹ̀ ní John?
Kì í sọ̀rọ̀ rẹ̀ sà.
Òkè wọn ò mọ́ra rí?
Wọn ò mọra rí sà.
Ṣé John ló ń fẹ́ báyìí?
Mi ò fẹ́ John bíkọ́ ti dàrin mi àti John rò.
Ta ló ń fẹ́ báyìí?
Mo ní boyfriend, ó wà ní Ondo.
Ah, Ondo ló tún ń lọ?
Ondo mò ń lọ sà.
Ah! Màmá, ah, ogun ò tí ì ṣẹ́ o.
Ètí ìṣe nǹkan fi mọ́tò mi mọ́nu náà nù pé mi mo máa lọ ilé olóògùn pé kó lè rí kó ṣàjókòó síbì kan, kó má máa kiri káàkiri. Òun náà ni ìyànjú tí mo tọkọ sọ fún mi tí mo sì bá a sọ fún àwọn èèyàn.
Ondo.
Ìgbà tó kẹ́rù nǹkan kúrò lọ́dọ̀ Àyìndé, kò tún kó gbalé wá.
Bẹ́ẹ̀ni sà.
Odidi àárín bí ọdún kan ló tún fi wà ń gbòòrò Ìbàdàn kó tó di wípé wá tún gba Oǹdó lọ.
Ondo ló tún ń lọ báyìí?
Bẹ́ẹ̀ ni sà.
Láì sóko bó tí ọlọ́kọ́ ń tòsí ń gbọ́ gbọ́kọ̀ Ìbàdàn bí ló ti wọkọ̀ Port Harcourt. Ọlọ́run tún ní ó mú ọ padà wá sí ìlú àwọn ó gbé ọ kúrò nílùú àwọn oṣù, ó gbé ọ padà wá sáàrin àwa èèyàn bí ó tún fẹ́ padà lóńdó.
Mi tí kò lọ sí Ondo, àjọ ń date ní àti face to face.
Ẹ tí ì ra face to face?
Yes.
Ah ah, ẹ tí ì ríra báyìí?
Ó sọ̀rọ̀ ni.
Ah, sájọkẹ́ náà pè ọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Ah, Ismail wàá wà jọkẹ́ ilé yìí. Ṣe sùúrù, ṣe sùúrù díẹ̀, torí ọjọ́ ọ̀la rẹ ni. Àkókò ń lọ. Màmá gan làwọn ò lè kà á, wọn lè ka ọkùnrin tí ó ti yẹ kó jáde orí rẹ tó fi wá dà báyìí. Sẹ́ẹ̀ lè bá a tún kíní ọ̀gẹ̀dẹ̀ ń ṣe tí wọ́n máa ṣe lẹ́ẹ̀mejì?
Ẹ ṣe wà Aláàjì, ká tó lè ṣe nǹkan lórí ẹ̀, wọ́n dáfa lórí ẹ̀ ni àwọn méjèèjì.
Egede ní?
Kútọ́ ni mi sà.
Kútọ́nu?
Bẹ́ẹ̀ ni sà.
Òun bá sọ pé egede yọ ẹ̀yìn. Ṣé Kútọ́nu mọ̀ dáfá ni?
Ah, a máa ń dáfa o.
Kútọ́nu mọ̀ fá?
Pẹ̀lú ògo Ọlọ́run.
Babaláwo ní ibẹ̀ ṣe wáyé?
Ah, a gbìyànjú díẹ̀.
Ẹ kí ẹsẹ̀ fá kan fún mi.
Ah, tí n bá fẹ́ kí n sin èdè mi ní fi kì.
Ẹ fi kìlédè yín náà kí tiẹ̀ gbọ́ bí Kútọ́nu ṣe máa kí fá.
Ah, Alájẹ, ẹja sọjọ́ mi.
Ẹ tiẹ̀ gbọ́ bó ṣe ṣẹ́jú kan, mo fẹ́ gbọ́ bí Kútọ́nu ṣe máa fẹnu rere kí fá. Ọ̀ya.
Ah, Alájẹ, ẹja sọ yẹn níjọ́.
Ó lọ mọ̀fá ni, tó bá mọ̀fá, ọ̀ya, kì díẹ̀ kì díẹ̀ pẹ̀lú èdè rẹ. Ọ̀ya, kékeré, títìní títìní.
Alájẹ, ẹja fi.
Ooo, ah, ó lè fún mi ṣé gbé mi débẹ̀ bó ṣe ṣẹ́jú kan, ọ̀ya.
Ah, tó bá dijọ́ mi wà láì bí mo ṣe fojú kẹ́yìn lónìí gan, inú mi dùn.
Tínú ẹ bá dùn, fẹsẹ̀ fà ṣe mí lálejò.
Ah, Alájẹ, ẹ má jẹ́ àṣẹ bẹ́ẹ̀.
Fẹsẹ̀ fà ṣe mí lálejò díẹ̀.
Ẹ má jẹ́ àṣẹ bẹ́ẹ̀.
Ẹ̀ẹ́n. Ọ̀ fẹ́ kì í fún mi.
Tó bá yá, màá kí fún ìjọ mi.
Ó kó nǹkan kan lọ.
Ah, àwọn kébi tá à ń bọ̀, ah, kì í ṣe pé a lọ jagun tó lẹ́ni ìmú nǹkan kan dání o, Alájì mi.
Bó ṣe 16, bó ṣe méjì.
Ah, rárá, ìmú nǹkan dání o.
Ó mú nǹkan kan dání.
Ìmú nǹkan dání o.
Ẹ báwo ló ṣe mọ fá? Ṣé láti ìlú yìí ni àbígbà tó débi ló kọ?
Ah, rárá o, láti ìlú wa ni.
Ṣé ọmọ olóògùn ni ẹ ni àbí ìwọ gangan ló kọ́ oògùn?
Bàbá tó bí mi, bàbá tó bí bàbá mi, ológun ni. Bẹ̀tì ìgbà tí bàbá kú, dáàdì mi ti ń ṣe. Ìgbà tí bàbá náà tí wàá gbẹ́sẹ̀, ó wá dáfá, èmi ní fá mú. Even lórí ẹ̀ gan mo sá pé n lè ṣe.
Síbẹ̀síbẹ̀ náà, mo lọ ṣọ́ọ̀ṣì dánwò dáadáa o. Síbẹ̀síbẹ̀ náà, ìgbà tí mo lọ tí nǹkan ò ṣe dáadáa, mo tún padà sí ìdí ẹ̀.
Ifá lè wá ń ṣe báyìí?
Ah, mo sì ń dá oko mọ́ o.
Ẹ tún dáko mọ́.
Pẹ̀lú pẹ̀lú.
Kí ni tẹ́ ẹ ṣeun? Ìyàwó ò lè dá wá kẹ́ ẹ ṣe fún, ọkọ ò lè dá wá kẹ́ ẹ ṣe fún, àbí kí wọ́n méjèèjì wá?
Torí kó má bàa di ọ̀rọ̀ tá à ń sọ yìí ni mo Bẹ́ẹ̀ ni.
Wọ́n bá dírú nǹkan báyìí. Repercussion ẹ̀bẹ̀ ńkọ́?
Ah, kò ní.
Ah, ẹlẹ́dàá wọn lẹ so mọ́ra wọn dandan gbọ̀n, repercussion ẹ̀bẹ̀ ńkọ́?
Ah, kò ní.
Side effect.
Kò ní repercussion sir. Wàláì. Even àwọn kan tí mo tún ṣe fún, ah, aláàjì, tẹ́ bá ti rí wọn sìn, inú yín ó dùn.
Ẹ ọkọ àtìyàwó yẹn.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Inú mi ò dùn bí mo ṣe ráwọn eléyìí náà.
Ah, even tó dẹ̀ ni mo ní tá a bá tún ṣe iṣẹ́ mi lórí wọn, èèyàn ó da fáni, èèyàn ó lè gbé tutù kó tó ṣe, kó tó lè mọ tí ń dà wọ́n láàmú.
Now, ìgbàgbọ́ ìtò mú Àyìndé, Àyìndé, kí ló wá mú ẹ tó ń áàkì fún wọn, tó ń polongo ìyá yìí, tó ń ṣe wọn lórí social media bẹ́ẹ̀?
Èmi kọ́ sà.
Má parọ́ o.
Èmi kọ́.
Solution là ń wá báyìí, má parọ́ Àyìndé, má parọ́, má parọ́.
Èmi kọ́ ni mò ń ṣe sà.
Àwọn Àyìndé tí mo mọ̀ yìí parọ́, má parọ́ torí Ọlọ́run.
Daddy, èmi kọ́ ni mò ń ṣe. Inú bí àwọn àbúrò mi ní time tí wọ́n wá sí ọ̀dọ̀ wa. Mi lè fáwọn àbúrò mi lówó ọkọ̀. Kò pẹ́ níyàwó mi, owó tó wà lọ́wọ́ mi, kò pẹ́ níyàwó mi kó lọ pẹ̀lú ẹrù tó kó sá lọ sọ́yọ́ ńgbà yẹn.
Ètò tó ṣẹ̀ṣẹ̀ sí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó sọ tó ní WhatsApp tó rí fọ́tò màmá àti fọ́tò ẹni.
Ẹ bóyá kó mú nọ́mbà yẹn, bóyá Phone number kan dúdú ẹ phone number yẹn wò, kò kí ń ṣe
Ó wà lórí fóònù.
Bóyá jẹun.
mi.
Ọmọsọlá, ìkan wà lórí fóònù mi bíbá. Èmi mo block ẹ̀ because nígbà tó send message yànmọ̀yànmọ̀ kan sí Fọ́tò àbúrò mi àti tìmọ́ mi nìyẹn.
Mi ò máa rí mọ́. Kí ló wá, kí ni ó fún ẹ l'assurance pé òun ló ní péèjì yẹn?
N tó fún mi l'assurance, time tí mo kó lọ́dọ̀ rẹ̀, tí mo kó ẹrù kú, ó tó bí oṣù bíi 2 sí 3, mo rí i pé ó ń post káàkiri.
Kí ló ń post?
Tó ń post ní.
Kí ló dé tí wọn náà ń nu obìnrin? Kò bá tí nà náà. Even kò sí bó ṣe lè wà frustrated tó, you don't touch them, don't touch them. It's not fair, it's not good at all. Kí wọ́n máa kẹ́ ẹ jẹ́ wọn kí wọ́n nà wá gan pé ju káwọn nà wọ́n lọ.
Aláàjì tó ń post
Ìwọ ló post gbogbo eléyìí so.
Ó comment dáadáa, ó comment gan tó pọ̀ dàbẹ́. Ó lè mi ò lè.
Kókó lọ́dọ̀ ọkùnrin yóò mọ̀ jó kí ni ìgbà tí inú ẹ̀ ò dùn bó ṣe lọ, despite gbogbo ohun tó ṣe lórí ẹ̀, wà lọ comment dáadáa. Ṣé nọ́mbà tó fi comment náà ló fi post fún fóònù fọ́tò ni?
Bẹ́ẹ̀, ọ̀tọ̀ ní nọ́mbà tó ti fi post mọ́ mi àti àbúrò mi.
Ọ̀tọ̀ tí tó fi comment yìí.
Ọ̀tọ̀ ní tí.
Ẹ báwo ló ṣe wá relate ẹ̀? Ṣé o ti rí nọ́mbà tó fi comment lọ?
Picture. Ó ẹ níbi 3 months tí mo kó lọ́dọ̀ ẹ̀, torí mo ti padà fọlọ́pàá mu ní.
Báwo ló ṣe relate ẹ̀ ni mo bí ẹ mọ́.
Picture mi ló lọ mú ní Facebook, ó wá open Facebook mi.
Báwo ló ṣe mọ̀ pé òun ni?
Àwọn friend mi tó send ẹ̀ sí náà send ẹ̀ sí mi padà, tó ń dákọ̀ Àyìndé pé Àyìndé ni, Àyìndé ló message àwọn nǹkan kan pé kóun pé àwọn kóun bi èmi léèrè bí èmi ti lọ́kọ rí àbí nǹkan tí mo fi mọ̀ pé Àyìndé ni sà.
Àyìndé, ń gbọ́, ọ̀rẹ́ rẹ̀ mélòó ló bá sọ̀rọ̀?
Mi mà, èmi kọ́ sà.
Oṣù.
Kò kí ń ṣe mo ṣe, mi ì lè parọ́ fún yín, kò kí ń ṣe mi mo ṣe.
Àyìndé, ìwọ gan ti yẹ kó o wá bí tẹ́lẹ̀ pẹ̀lú tó lóun go through yìí. Kí ni plan tó ní lórí bó ṣe bọ́ kúrò nínú wàhálà yìí ìgbà tí ìyá àti láwọn ń lò dó tiẹ̀? But kí ló ṣé ìyàwó yẹn sì wà lọ́dọ̀ ẹ̀?
No, mummy ẹ̀ ti ní wọ́n ní kò gbọ́dọ̀ try àti ẹ̀ sì sọ pé òun fẹ́ lóyún mi.
Ah, why?
Pé àfi tí ń bá lọ yanjú kinní tí wọ́n ṣe yẹn.
Ṣé gbọ́?
Bẹ́ẹ̀ ni sà, ọ̀rọ̀ yẹn ló sọ lánàá tí mo fi, tó bá yẹ pé bọ̀bọ̀ yẹn wà bí wọ́n fi picture yẹn hàn ẹ̀, fídíò tí wọ́n ṣe lánàá. Even mo gbé ara mi, mo ní tí n báyìí ṣe bá kí nǹkan báyìí ó ṣe mí, tó bá pé ní tí mo ṣe fún wọn, tó bá pé ọ̀tọ̀ ní tí mo ṣe fún wọn, tí mo wá ń parọ́ pé ọ̀tọ̀ ní tí mo ṣe, pé kó rí báyìí fún mi, kí nǹkan báyìí ó pa mí.
Nǹkan tá a ṣe ń sìn níbi a bá ti gbà gungi là á gbà sọ̀kalẹ̀.
Níbi tá a ti ṣe kinní òní tí ó fa wàhálà tó rò tí wọ́n sọ fún ẹ̀ pupa, ó fa wàhálà bí?
Bẹ́ẹ̀ni.
Ó á tún padà dọ́dọ̀ máa yìí. Ifá rẹ̀ ń yọ̀ wá dà, àti ìwọ àti Àjọkẹ́ àti àwa nílé iṣẹ́ yìí lájọ lọ sọ́dọ̀ máa yìí. Ń bọ̀ lọ́dọ̀ yín?
Pápá ńlá ní Ìkòyí.
Ìkòyí àjọ lọ inú kò ó ṣe inú Ìkòyí o, ó tún jìnnà nìyẹn o.
Kò jìnnà, kò wọ, ó kàn wọnú díẹ̀ ni.
Fún bí ìṣẹ́jú, fún bí wákàtí mélòó láfi rìn láti Ìkòyí débẹ̀?
Bí 30 minutes ah.
Ọmọ ìmọ̀ lọ́wọ́ 1 hour láfi rìn inú igbó.
Ah, rárá o, kò wọ báwọn, bí 30 minutes ni.
Ẹ ṣáàjà.
Alága gan wá sọ́dọ̀ wa, òun náà máa ọ̀dọ̀ wa.
Alága, ẹ mọ̀dọ́ wọn àbí? Ó ti dá a báwọn. A lọ bẹ̀ pẹ̀lú Àyìndé àti Àjọkẹ́, a wà wá sọ́dọ̀ yín.
Kò sí wàhálà.
Ẹ wà á bá wa bí ifá léèrè lójú wọn pé ifá tẹ́ ní wọ́n dà, wọ́n dà pé kí ni ó kù tí wọ́n ó ṣe o, àti pé kí ni ọ̀gẹ̀dẹ̀ ẹjọ́ òní ṣé ó wà ń bẹ̀ ni àbí wọ́n ti wú lóòótọ́? Kí ló dé tí ọ̀wá ṣiṣẹ́ fáwọn bí ṣe máa ṣiṣẹ́ fáwọn tó kù? Torí máa yìí náà láti lọ́mọ láyé nígbà tí eléyìí tí lóun lò dò nísìn, ó yẹ kí òun náà lè dúró. Màmá, ẹ tá sì fara mọ́ kọ́ mọ́ lóńdó.
Ohun tí a bá wù ní màmá ṣe, daddy.
Ẹ bá ń gbé máàkì sẹ́nu màmá.
Nítorí bá tẹ́ lọ́rùn ni máa ṣe bẹ́ẹ̀ pé ọmọ lọ, ó pọ̀ òun lọ náà ni.
Ntọ́ bá wù ní máa ṣe, inú ẹ̀ lé ni.
Kì í ṣe pé inú rẹ̀ lè, ẹ̀mí ni màá tì í káàkiri, ẹ̀mí ní ń tì í ká kó tó di pọ́ lòǹdó gan kọ̀gbálẹ̀ ọ̀dọ̀ mi wá ń gbàtọ̀ kẹ́rù kúrò lọ́dọ̀ Àyìndé. Ìbàdàn náà ló tán jẹ̀rù sí. Èmi ni mo tó wá ń sọ Fúlàní bíi odidi ọdún kan pé à péyàn bá jà kúrò nílé ọkọ náà mẹ́yìn ó tiẹ̀ bá yín parí ẹ̀ gan, ojúlé mélòó mo fẹ́ yà ń gbòòrò Ìbàdàn nígbà tó ní kẹ́rù gbọ̀dọ̀ mi wá ló tó wá ní òun bọ̀ alẹ́ ọ̀dọ̀ mi, ó sì lo ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta. Ńgbòdì ọjọ́ kẹrin, mo ní ara rẹ̀ mọ̀ balẹ̀ àjọ kẹ́kẹ́ ló dé tí òótọ́ fi tí ì lọ, torí kò lè dúró ọjọ́ 2 lọ́dọ̀ yín. Lọ́ba ní ọkọ̀ tí àwọn jọ ń sọ̀rọ̀ pé ọ wà ní ọ lọ Ìbàdàn, wọn lọ ṣènáwó kan pé tí bá ti ń bọ̀ yọ ya ọ̀dọ̀ òun, àwọn ọjọ́ máa lọ ní rírí tí mo Tí mo rí.
Ẹ rí gbẹ̀yìn. Àyìndé, tó bá jẹ́ pé wọ́n ló ń post nǹkan nípa rẹ̀, má ṣe nǹkan kan mọ́, má ṣe anything mọ́. Sọ fáwọn àbúrò ẹ̀.
Okay, sir.
Ẹ filẹ̀, ìyẹn ò lè, kò lè heal wound yín, ó máa tún dákun ni. O ò tí gbẹ́mí ẹ̀ kú ń bẹ̀ ni wàhálà yẹn pọ̀. Ẹ jẹ́ akọ́sáré bó bí ọmọ ọlọ́mọ tó fẹ́ náà ó fi bí ó ṣe dọlọ́mọ tí wọn náà dẹ̀ dọlọ́mọ láyé. Now, ìyẹn nìyẹn o lọ́dọ̀ tiẹ̀, Àjọkẹ́.
Sá.
Tíya ìbá níṣòro 10, mẹ́sàn-án ni tiẹ̀ ń bẹ̀. Màmá, ṣé lóòótọ́ ni? Tíya ìbá ní wàhálà nǹkan 10 tí ń ronú tí ń bànú jẹ́, mẹ́sàn-án ni tiẹ̀ ń bẹ̀. Fúngbà díẹ̀ ni o. Tó o bá continue báyìí, tó bá yọ dàgbà yọ lọ, tí ó bá tètè kú yọ bá dá wàhálà yẹn ó su. Ó ti gbàwẹ̀ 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 gbàwẹ̀. Tó o bá sì pa á, àwọn tó kù ó bi ọ́ léèrè pé ìwọ nìkan ló dá ìyá àwọn pa. Oníwájú onílẹ́yìn. Tí ẹ̀mí kan bá ń darí ẹ, tí wọn náà ràn ẹ̀mí yẹn lọ́wọ́ láti máa dààmú ayé ẹ, ìwọ ló ràn án lọ́wọ́ o. Bí ìyá ẹ ṣe ń gbàwẹ̀ tí ń gbàdúrà káàkiri, ìwọ tẹ̀mí ń bẹ nú ẹ náà, tí ìwọ náà bá ń gbàwẹ̀ tí ìwọ náà ń gbàdúrà, iṣẹ́ tí ìyá yìí ṣe, wàhálà rẹ̀ yóò tètè yọ, ẹ̀mí yẹn ó jáde nínú ẹ̀. Ṣùgbọ́n tí wò ó bá fira rẹ̀ lẹ̀ láti pé kẹ́mi yẹn jáde nínú ẹ̀, ìyá yìí kàn fi bí panú lásán ni. Múgùn múgùn ẹnìkan gbẹnu ọlọ́kùnrin mu ògùn pélégbògbégbò ẹ̀ lọ́ọ̀lọ́rin, ẹsẹ̀ rẹ̀ ni wọ́n ti wẹ̀ ẹ́. Ìwọ lẹ̀mí wà nínú ẹ̀ tí ń dààmú ẹ̀. Ìwọ ló ṣe tán pé ẹ̀mí yìí kó jẹ́ ọgbádùn ayé rẹ̀, kó jẹ́ wọnú ṣayé. Wọ́n mọ̀ ká fún ọ ní tẹ́mi yìí ọba kú ònú ẹ̀, kó o kú òlóńdó kó o lọ Kòtàngóra, kó o kú òun Kòtàngóra kó o lọ Kàfàǹchà. Ibi pẹlẹbẹ náà lọ́bẹ̀ ó fi lélẹ̀. Ó mọ̀ bára rẹ sọ̀rọ̀.
Okay, sir.
Tó ti gbọ́, bára rẹ sọ̀rọ̀. Bó o ṣe ń lọ bára Òǹdó yìí tó o ti rírí tó o ti yóò fẹ́ rẹ̀ yìí, bára rẹ sọ̀rọ̀. Ǹdí pé kó o padà sọ́dọ̀ Àyìndé tó o bá mọ̀ pé ó wù ọ́, ṣùgbọ́n tó o bá rówó ǹjọ́ kan tó rí pé Àyìndé náà sì dáa fún mi lásìkò gbà báyìí, a lè padà jọ jókòó sọ̀rọ̀ ká yanjú ẹ̀, kán má máa kà fún mi o, ká lọ bá máa yìí kọ́mọ tó wà ń bẹ̀ ká fi gbáyé rọ̀rùn o, kò sí ní tó burú ń bẹ̀. But this man is disturbed, this man is not happy. Ṣùgbọ́n Àyìndé, Àyìndé, wọ́n láwọn family ẹ̀ ròyìn ẹ pé inú ẹ le.
Sir. Rárá sir.
Kì í ṣe tí wọ́n fi máa ń ròyìn ọkùnrin gidi o.
Rárá sà, ó dùn mí pé àǹtí mi lọ sékòó ni. Wọ́n àwọn ti pè mí gan, wọ́n lójó ń rọ̀, àwọn gan fẹ́ wá síbí báyìí. Mọ̀mọ́ ní èmi mo wá bá wọn ìjọ tó kó ẹrù mi sá lọ làwọn àti bàbá Mọ́wùmí ní ń wá pẹ̀lú àwọn landlord àti ìyá kan báyìí tí wọ́n kú sí, tí wọ́n mú lọ sí hospital ní wọ́n pè mí sẹ́yìn àtàntí mi pé solution wà, pé ká wá, kí n wá sọ́dọ̀ àwọn.
Àti yẹn náà bá sọ́kadà wà ń bí báyìí.
Bẹ́ẹ̀ ni, kódà fóònù nọ́mbà wọn wà, wọ́n ti pè mí gan láìpẹ́ yìí, wọ́n àti wọ̀ Ìbàdàn. Àǹtí mi ò àtàntí mi ò jọ sọ kankan, irọ́ ló ń pa, irọ́ ló ń pa mọ́ mi. Ẹ pé àǹtí mi kẹ́ gbé sí speaker sí kẹ́ mọ́ béèrè lọ́wọ́ wọn.
Ìwọ náà ṣe last stool mọ́ lórí àpáta sáà ń wò yìí pé gbogbo ẹ̀ ò yé wa. Àpá ní bí àwọn lọ́dún tàpá wájú bí olè Ìbàdàn yìí. Àpá ní bóòlù àpá ṣe déwájú ẹ̀, bóòlù ṣe last stool mọ́ lórí tó bá mẹ́yìn lọ lẹ́jọ́ náà tó bá kú ńkọ́? Ẹ kẹ́kẹ́ jọ ń bẹ lẹ́mìí ẹ̀yin méjèèjì náà, ẹ̀mí wo nǹkan ṣèwọ náà ọlá sùúrù mọ́bìnrin lórí tó bá kú ńkọ́? Ó ṣe bínú bá bí ọ ò ṣe jáde nílé ọmọ bá tiẹ̀ lọ. Nígbà tó bẹ padà wọlé, inú ẹ̀ ò ti rọ̀ díẹ̀. You take it easy, kò yẹ kó ṣe bẹ́ẹ̀. Àbí wọ́n kọ́ ló lámọ́ bóyá ó parọ́ mọ́ ẹni.
Èmi ni sà.
Máa ṣe sùúrù, máa ṣe sùúrù. Tá a bá rí yòókù, a rí yẹn nà, a rí yẹn. Ẹ ṣeun.
Yes, sir.
Ọjọ́ wo là á lọ sọ́dọ̀ ní ká wá sọ́dọ̀ yín?
Ojú ọ̀nà yẹn ti ṣe díẹ̀ bẹ́ẹ̀ tí.
Ojú ọ̀nà yìí ò dá báyìí.
Ah, ojú ọ̀nà bàjẹ́ díẹ̀.
Ṣé tí òjò bá dáwọ́ dúró dáadáa, ṣé bójú lọ bójú ọ̀nà jẹ́?
Òjò yẹn ni, òjò yẹn ni.
Kí ni àwa ṣe? Ṣé ẹ lè wá Bàdàn ni?
Dédé kò sí wàhálà.
Ẹ lè gbé fáwa ká dá fánú ọgbà yìí ká yanjú ẹ̀.
Kò sí wàhálà, aláàjì.
Yes now.
Kò sí wàhálà.
Ẹ já mọ́jọ́.
Kò sí wàhálà.
Ẹ mọ́jọ́, ẹ mọ́jọ́.
Màá pe alága, màá ṣàlàyé.
Ẹjọ́ ni yóò pé o, kí ni wọ́n ń pè yín náà?
Saidi.
Ẹ wọ́n ń pè yín sọ́ọ̀nì mù kan, bàbá kínní kan.
Bàdélé.
Ẹ̀yin tẹ́ ń wá nọ́mbà bá délé kan ṣe yín lọ́ọ́ dá lọ́wọ́ ìyàwó rẹ. Ọ̀gẹ̀dẹ̀ dúdú wèrè kankan àṣọ ọ̀gẹ̀dẹ̀ dúdú pọ̀, lọ́ọ́ dá lọ́wọ́ ìyàwó rẹ. Wọ́n mọ̀ wá nọ́mbà kí lọ́la nu níjọ́ bàbá Ṣakí, bàbá 80 tí ó ní ó gbá ọmọ kékeré mú, wọn ò jẹ́ agbádùn nọ́mbà ọ̀pá ẹ̀yìn náà ń wá kí bí aláfiṣe. Mr. Babadélé, tẹ́ ẹ bá rí lè yanjú wàhálà ẹ̀ rí sẹ́ o.
Pẹ̀lú ògo Ọlọ́run, aláàjì.
Ẹ máa lọlé.
Ẹ ṣé sà.
Mo lérò yìí pé ẹ ti rí ẹ̀kọ́ kan àbí kejì kan nínú fídíò yìí o. Ẹ dákun, ẹ máa bá mi ṣe subscribe sórí ìkànnì yìí kẹ́ ẹ bá tún lè máa rí àwọn fídíò tí bá fi ń ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ bá mi share fídíò mi lógúnlógún, kẹ́ máa share rẹ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ mà ṣeun tẹ́ ń bá mi ń tẹ̀lé ìkànnì yìí o. Ire mo bá yín, ire mo fi yín sílẹ̀ sí nípa ìfẹ́ olùgbàlà. Ire ló tún padà bá yín o.